أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله، والحمد لله، ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم، عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله. Lẹ́yìn tá a dúpẹ́ fún Ọlọ́run, tá a tọrọ kí Ọlọ́run ọba tó jùlọ àti gẹ́rẹ̀ ìpè kó bá Ànábì Muhammad, a fẹ́ kí ìkẹ́ náà kó bá dúdú àwọn ẹni rere, a fẹ́ kí ìkẹ́ náà àṣẹ́kùbọ̀ rẹ̀ kó bá dúdú àwa tí à ń wòra wa tá à ń gbọ́ra wa nínú ọkùnrin obìnrin pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àánú Ọlọ́run, ìkẹ́ rẹ̀ àti gẹ́ rẹ̀ tó lé wa bá tí Ọlọ́run tó fi ní kí jimá tẹ̀ ní oṣù ju ẹ̀mí wa, Ọlọ́run jẹ́ aṣọ pọ̀lọpọ̀ jimá láyé nínú Islam àti iman. Àánú Ọlọ́run ló lé wa bá tá a fi bára wa lórí Islam. Kìí sọgbọ́n wa, kìí ṣètè wa. Ń bẹ nínú wa tí wọ́n bí sójú ọ̀nà yìí, ń bẹ nínú wa tó sì ronú pìwàdà pé a ojú ọ̀nà yìí ló yẹ kí n máa tẹ̀lé, ojú ọ̀nà yìí kọ́ wọ́n bí sí fúnra ẹ̀ lóró pé jẹ́ n máa tẹ̀lé ojú ọ̀nà yìí. Àtẹni tí wọ́n bí síbẹ̀, àtẹni tó ronú àti darapọ̀ mọ́ ojú ọ̀nà yìí, odindi orí ńláńlá ni tọ́lọ́ ń ṣe fún wa nínú ìgbésí ayé wa. Njọ́ alkiyama là á tó mọ bó ṣe tó, njọ́ alkiyama ni yóò tó mọ oore Ìsìláàmù bó ṣe tóbi tó ni yóò tó mọ̀. Njọ́ alkiyama ni kèfèrí yóò tó mọ dédé ọ̀ràn tó ń dá. Ọlọ́run má jẹ́ á ṣe kèfèrí, má jẹ́ á ṣe nígbẹ̀yìn ayé wa, má jẹ́ á ṣe láàrin ayé wa, má jẹ́ á ṣe níbẹ̀rẹ̀ ayé wa àti bẹ̀rẹ̀ ayé wa already. Ọba tó ti fẹsẹ̀ wa lé ojú ọ̀nà tó dáa yìí, Ọlọ́run má yẹ ẹsẹ̀ wa kúrò ńbẹ̀ láéláé. Ṣèbí nítorí kẹsẹ̀ wa má bàa yẹ̀, kẹsẹ̀ wa má bàa yẹ̀ náà la fi ń kìlọ̀ fúnra wa, la fi dàbí alátẹnumọ́ anabi sallallahu alayhi wa sallam. Ẹ̀rí nígbà tá a ṣàṣàlátù lẹ́ẹ̀kan fún anabi, àní ash-shafi'ul mushafa'u gbogbo gbà tá a bá ti ròyìn anabi, ìròyìn ẹ̀ la máa fi ròyìn ẹ̀. Kí ni túmọ̀ ẹ̀? Anabi tí ó ṣìpẹ̀, al-mushafa'u tọ́lọ́wọ́n gbà pẹ̀ rẹ̀, tọ́lọ́wọ́n fún yọ̀ǹda pé ishfa àtúnṣàfà, ṣìpẹ̀ máa gba ìpẹ̀ rẹ̀. Ìṣìpẹ̀ yẹn la anabi dúró dè. Ọlọ́run bí anabi sallallahu alayhi wa sallam pé kí ló ń fẹ́, bí tí máa bí àwọn gbogbo anabi Ọlọ́run pé likulli nabiyyin da'wa. Anabi ní gbogbo àwọn anabi Ọlọ́run ni wọ́n ní àdúrà tí wọ́n máa ń ṣe tọ́lọ́run pé kí ló ń fẹ́ kí n ṣe fún ọ. Anabi ní mo tọ́jú tèmi dàwọn àlùmọ̀ mi jọ alkiyama, kò béèrè nǹkan kan fún rẹ̀, kò béèrè owó fún rẹ̀. Àwọn anabi Ọlọ́run bẹ tí wọ́n béèrè ọlá, tí wọ́n béèrè owó, tí wọ́n béèrè nǹkan tó tóbi tó tóbi tó tóbi fúnra wọn. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní bá mi tọ́jú tèmi díjọ́ alkiyama, mo fẹ́ fi ṣìpẹ̀ àwọn èèyàn mi, mo fẹ́ fi ṣìpẹ̀ mi àti ẹ tó ń gbọ́ mi tó ń wò mí ní dédé àkókò yìí, nítorí ká anabi ò lè ṣìpẹ̀ wa, ká má bàa wọná, ká má bàa jìyà. Anabi faragbolẹ̀ fọlọ́hún, opportunity tọ́lọ́hún fún pé kó fi béèrè nǹkan fún rẹ̀, anabi lóhun yọ̀ǹdẹ̀ òun kọ́lọ́n bá àwọn tọ́jú ẹ̀ díjọ́ alkiyama, òun fẹ́ fi ṣìpẹ̀ àwọn ìjọ òun. Ìṣìpẹ̀ yìí náà lànàbí ń pè ṣàfáàtì li ahlil kaba'iri min ummati. Tọ́ ìṣìpẹ̀ yẹn náà kì í jẹ́ ti bàbá tọmọkọ́mọ làálàá. Gbogbo ẹni tí mo lè ṣìpẹ̀ ń jọ́ alkiyama kọ̀kọ́ já ẹni tó bá dẹ́ṣẹ̀ kàbáìrí wò, kì í ṣe ẹni tó bá ṣẹbọ o. Ètò àrí reason tá a fi ń tẹnu mọ́rọ̀ ẹbọ, kì í ṣe ẹni tó bá ṣẹbọ. Bá nàbí o ti ṣìpẹ̀ tó sallallahu alayhi wa sallam jọ́ alkiyama, bọ́lọ́hún ó ṣe kẹ́ àwọn èèyàn tó, anabi sallallahu alayhi wa sallam ní Ọlọ́run ó sọ ìkẹ́ kalẹ̀ ń jọ́ alkiyama débi tí àṣetánì ṣètánì èṣù gẹ́gẹ́ fún rẹ̀, ẹ̀mí rẹ̀ ó padà wà ń bí pé ah èmi náà là, àhà kò sí ní tí ó lè mú mi jìyà lénìí. Ṣe èṣù ṣètánì gan padà mọ́ rò pé òun ọ̀rọ̀ àlìjánnà wọ̀ níbi tí àánú Ọlọ́run ó sọ plus fáwọn èèyàn dé. Tẹ́sí pé ṣètánì òun kà lágbájá yìí náà lè wà àlìjánnà, ẹlẹ́ṣẹ̀ yìí lágbájá ní tó bá múru lágbájá yìí lè wà àlìjánnà, èmi gan gbọdọ̀ rà àlìjánnà lénìí. Ọlọ́run ó ha ìkẹ́, yóò ha ìgẹ̀ púpọ̀ tó bá dijọ́ àlìkìyàmọ̀. Àmọ́ o, ànábì ní ṣàfáàtì li alil kabairi min ummati, àwọn tí mo lè ṣì pé ọkọjá ẹni tó bá wùwà kàbáyìrí, àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi tó tóbi tó tóbi. Àmọ́ o, tẹ́ bá ti gbé wọn sẹ́gbẹ̀ẹ́ bọ̀, wọ́n fúyẹ́ bíi ṣìnà, bíi olè jíjà, bíi irọ́ pípa, gbogbo irú àwọn ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, abẹ́ni tí ń lu jìbìtì, tí ń jẹ, tí ń ṣàbòsí fáwọn èèyàn, ẹni tí ń jẹ́rìí èké, ẹni tí ń purọ́ ṣìnà máwọn èèyàn, gbogbo irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, wọ́n kó ọmọ òrukàn sí ọlọ́dọ̀ ọjẹ́, àbòsí ńláńlá ni, ẹ̀ṣẹ̀ ńláńlá ni tó tóbi lọ́dọ̀ Ọlọ́run tí èèyàn bá túbà rẹ̀ kó tó kú. Àmọ́ o, ìkẹ́ Ọlọ́run lè léèyàn bá, àforíjì lè léèyàn bá tó bá dijọ́ àlùkìyámà. Èyí tí ò ní lé bá láéláé lẹ́ni tó bá ṣẹbọ lọ bọ́ lọ́hùn, lẹ́ni tó bá ṣẹbọ lọ bọ́ lọ́hùn. Gbogbo àlà ń wá sípè ànábì kọ́lọ́n fi wá sínú àwọn tá ànábì ò sípè. Àfáàfáà zásí tó ní wàsáìlú mutaqabbala, Òun ló ní hani alana mi ní hu shafa'atu fi gadin yanalu ridaha kullu abudin muwahidin ala khata'in fi dhanbi aw an ta'ammudin jarairuna tumuha bijahi Muhammadin idha shafa'a limahabubu jaza limubahariju. Ó ní àní àlànà, mo kí gbogbo mùmínì kú eríire, mo kí wọ́n tó ń gbọ́ mi kú eríire, mo kí wọ́n tó ń wò mí kú eríire, ń pé mi ní o ṣàfàtù fi gadin. Ànábì ń bọ̀ wá sípè rẹ̀, ń bọ̀ wá sípè mi náà, kọ́lọ̀ ń fi wá sínú àwọn tá ànábì ó sípè. Ẹjẹ́ á máa dára wa nínú dùn kalẹ̀. Yàrá lórí dọ̀ ha ìyọ́nú Ọlọ́run tí ń jẹ́ kí gbogbo ẹni tí ó sípè ń jọ àlkìyàmù orí pẹ̀ ṣe tó ní min ba'di ay yadhana Allahu liman yasha'u wa yarda. Yanalu ridaha kullu abudin muwahidin. Ẹni tí ó rí sípè ànábì ní kullu abudin, gbogbo ẹrú nínú ọkùnrin nínú obìnrin, ẹrú sìn Ọlọ́run, muwahidin, tọmọ Ọlọ́run lẹ́yọ̀ kan tí ò lẹ́bọ tá à ń tẹnumọ́ látijọ́ yìí, tí ò ní lẹ́rù lọ́rọ̀ wa fi tọ́ sí ká máa tẹnumọ́, ká máa tẹnumọ́, nítorí wípé iṣu tá a bá fẹ́ kó jóná, bó la ṣe máa ṣe, á máa tẹnumọ́ fọ́mọ ni pé lọ yẹṣu ń wo, tó tún ti wo, tó tún lọ tún wò, torí kó má bàa jóná. Yàrá lórí dọ́ ha ẹni tí ó rí ọ̀nù Ọlọ́run láti rí ìsìnkú ànábì ní kullu abudin muwahidin, ẹni tó bá mọ Ọlọ́run lẹ́yọ̀ kan. Ẹlẹ́bọ ò lè rí ṣìpẹ̀ ànábì, ànábì ò láǹfààní láti ṣìpẹ̀ ẹlẹ́bọ, olùṣìpẹ̀ kún ò lè ṣìpẹ̀ wọn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run náà lóun ò ní foríjì wọn. Ọlọ́mọ ṣe wá lẹ́lẹ́bọ. Ìyẹn ló já máa tẹnumọ́ fúnra wa. Ẹ̀ la fi wá rìn káàkiri níbi ìpìlẹ̀ ẹbọ, kí ló pilẹ̀ ẹbọ? Lẹ́yìn tá a rìn káàkiri bẹ́ẹ̀ tán, àwọn ìbéèrè táwọn èèyàn bi wá wípé ǹjẹ́ lẹ́yìn náà ń bẹ nínú ẹbọ, ǹjẹ́ lẹ́yìn náà ń bẹ ń bẹ, bó lélẹ́yìí ṣe lè dàpọ̀ mẹ́bọ láwọn yànnà náà. Ní aníkàtú gbé èyí kan táwọn èèyàn tún bí wá pé ká tọ́ kéwú lérí ẹ̀, nítorí àwa kì í ṣàfà, ọmọ kéwú ni wá la jẹ́ lọ́dọ̀ àwọn onímọ̀. Wọ́n ní ká tọ́ kéwú lérí wípé hàǹtú híhàn ǹjẹ́ òun náà tọ́ nínú Islam? Àní pẹ́ lérí ẹ̀, àròyé wo ní dàbí tíjọ́ ní, nítorí wípé àṣìgbọ́ ọ̀pọ̀ lérí ọ̀rọ̀ hàǹtú bí èyí tá a sọ ní ìjọ ní. Kódà àwọn tá a máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n máa ń ṣe àtakò tí àgbọ́yé wọn ò dàbí tiwa lérí ẹ̀, ó dàbí pàgbọ́yé tiwọn náà ti ń change, bóyá nítorí àyẹ̀wò tí wọn ò ṣe dáadáa tẹ́lẹ̀ àti wádìí. Ẹ̀ ṣe mọ̀ gbogbo ìgbà tí tíwádìí bá wà àti ikhlas ń pé ọ̀tọ̀ Ọlọ́run la fẹ́ ṣe, kì í ṣe fẹ́ nú. Tíyẹn bá nífẹ̀ẹ́ ìwádìí, aṣọ rẹ̀. Tíyẹn bá ti nífẹ̀ẹ́ ìwádìí, aṣọ rẹ̀. Ntí ò ní jẹ́ aṣọ, kódà kí conclusion wa má jọra, kó opinion wa má jọra, tó o bá nífẹ̀ẹ́ ìwádìí, á rí ibi sọ̀rẹ́, nítorí pé ibi tá a bá ti ń bá wádìí lọ, ẹ̀ tí mùmíní èéfi wádìí lẹ̀, mùmíní máa ń jọmọ kéwù ni tí ó fi kú pé mo tún fẹ́ mọ̀ sí, mo tún fẹ́ mọ̀ sí. Tí n bá sì sí bí n bá ṣe mọ̀ sí yẹn ni wàá rí ọmọ change, nítorí ọmọ sin lọ́hùn accordingly bí gbàgbọ́ yìí rẹ̀ bá ṣe ń ga sí, bímọ rẹ̀ bá ṣe ń pọ̀ sí ní ẹ̀sìn rẹ̀ ó ṣe máa dáa sí. Tó tíyàn bá fà ìwádìí lẹ̀ tí ọ̀dẹ̀ nífẹ̀ẹ́ nú nínú ẹrú rẹ̀, ó ṣeé ṣe kí opinion rẹ̀ tó yàtọ̀ sí tiwa, àbí tiwa náà tó yàtọ̀ sí tiẹ̀ kó padà pàdé. Ó lè já wa lápadà ju opinion wa lẹ̀ lápadà lọ bá àwọn ibi tó wà, àbóhùn ni ó padà ju tiẹ̀ lẹ̀ wá bá wa níbi tí àwa yọ padà dáa bẹ́ẹ̀. Àmẹ́ni tí ó bá nífẹ̀ẹ́ ìwádìí, kódà tó opinion wa bá jọra wa, a lè ṣọ̀rẹ́ ẹ̀, nítorí pé opinion wa tó jọra wa yẹn kọ̀ wádìí ẹ̀ kó tó dì í mú. So ó lè jẹ́ sweet lásán ni wọ́n fi tán tí ó fi jùlẹ̀. Ẹ̀hẹ́n. So lábẹ́ ń pé à ń wádìí, à ń wádìí, a padà rí i pé àwọn èèyàn tí wọ́n sọ pé ẹ̀ǹtú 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 ọ̀dà lánàá, míì ti ń change ọ̀rọ̀ rẹ̀ nínú wọn pé kò sábúrú ń bẹ̀, nítorí pé náà lọ̀rọ̀ tó correct tí gbogbo onímọ̀ ń sọ, tọ́pọ̀lọpọ̀ onímọ̀ ń sọ, sọ́rí àfàwọn kọ̀ọ̀kan tán láwọn kórì rẹ̀ bíi Ibrahimu ibn Yazid Nakhai. Ẹ lè rẹ example tó pọ̀, ẹ lè rẹ example tó pọ̀ láti inú eré àwọn tábìín náà títí tó fi di generation wa yìí. Kí n tọ́pọ̀lọpọ̀ ń sọ náà ni pé kò sábúrú ń bẹ̀ lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé wanunazzilu minal qur'ani ma huwa shifa'u wa rahmatun lil mu'minin wala yazidu dhalimina illa khasara. Ọlọ́run ní wanunazzilu minal qur'an, à ń sọ̀kalẹ̀ nínú qur'an yìí, ma huwa shifa, ntẹ́lẹ̀ máa fi ṣe ìwòsàn. Àti tú fúnra wa pé ìwòsàn gbogbo tó bá ti jẹ́ àìsàn, Ń pè yàn ọ̀sán náà ní jẹ́ àìsàn yàn wá òkè kọ̀sán. Ẹ̀hẹ́n, Ọlọ́run ní a ti ń sọ ní tí ó máa jẹ́ ìwòsàn àti sọ kalẹ̀ ńbẹ̀, àti tí ó máa jẹ́ ìkẹ́ fún gbogbo ẹni tó bá nígbàgbọ́ nínú tírà yìí. Àyà yìí náà ni àwọn onímọ̀ gbára lé tán fi ní ẹ fi Kùránì ṣe gbogbo ìwòsàn tó bá dáa lọ́nà tó bá dáa, ẹ fi ṣe ìwòsàn. Àdẹ ní ìdíkọ̀ ṣẹ̀ṣẹ̀ rí i pé sáà nàbí lò ó báyìí. Ọlọ́run ti gbé generic basis kalẹ̀, generic evidence ní ó ti tú wálẹ̀ pé ó yẹ ṣe bẹ́ẹ̀. Ká tó wá pé àwa ń rí practice kọ̀ọ̀kan, à ń rí traces látọ̀dọ̀ àwọn sọ̀hábà, à ń rí traces látọ̀dọ̀ àwọn tábìyìn náà, à ń rí traces lọ́dọ̀ gbogbo school of thought mẹ́rẹ̀ẹ̀rin. Kí ni wọ́n tún ń dúró dè? Kí ló tún ń fẹ́ lẹ́yìn gbogbo eléyìí o? Abu Jafar al-Baqir, ìmáàmù àgbà tí a mẹ́ńsàn ọ̀rọ̀ rẹ̀ ń jò ní, ọmọ ọmọ ló jẹ́ fún Hussein tí ń jẹ́ ọmọ Ali, afa àgbà ni, oníkòsá burú bí kíyàn hàn tú. Imam Hasan al-Basri oníkòsá burú bẹ́ẹ̀ kíyàn hàn mú. Mujahid ọmọ kí Ibn Abbas afún tafsiri àgbà, òun náà ní ọ̀sá burú bẹ́ẹ̀. Awza'i, afa ńláńlá, afa ilẹ̀ Syria, Sham, ẹ̀ tóun náà ní school of thought ńláńlá tí school of thought rẹ̀ ti padà parẹ́, òun náà ní kò sáburú bẹ́ẹ̀. Nígbà tí generation àwọn school of thought mẹ́rẹ̀ẹ̀rin dé, àwọn Hanafiya, Ibn Abidin nínú hashiya rẹ̀, òun náà ní tí school of thought àwọn sọ ní pé kò sáburú bí hàntú. Ní school of thought tá à ń follow ní ilẹ̀ Áfíríkà, Malikiya lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ Áfíríkà, Alimami Qadi Iyad tó ṣe sharhu fún Sahihu Muslim tó pè ní Ikmalul Mu'lim, ó complete yìí tẹ́nìkan ti ṣe Mazari. Òun ṣe sharhu fún Sahihu Muslim, kò pé. Qadi Iyad wá dé, ọmọ kéwù rẹ̀, ó complete yẹ. Alimami Qadi Iyad náà sọ pé nínú sharhu Sahih Muslim rẹ̀, Ikmalul Muslim, ó ní kò sábúrú bí ká hàn túmọ̀. Imam Qurtubi sọ bẹ́ẹ̀ nínú tafsiru rẹ̀, Ibn al-Hajj sọ bẹ́ẹ̀ nínú madkhalu rẹ̀, Imam Ahmad Zaruku sọ bẹ́ẹ̀ nínú An-Nasiha al-Kafiya rẹ̀. Àwọn afáwọn yìí Malikiya ni wọ́n. Nínú school of thought ti Imam Shafi'i, alimami Nawawi, òun náà ní kò sábúrú bí ká hàn túmọ̀, ó sọ bẹ́ẹ̀ nínú Majmu'. Tajuddin Subki náà sọ bẹ́ẹ̀. Alhanabila, Imam Ahmad, kódà Imam Ahmad fún rẹ̀ a máa hàn tú fáwọn èèyàn mọ́. Sọ́ọ́lì ọmọ rẹ̀, ó ní kódà ó lè rẹ̀ ń gbà mí tí bàbá àwọn Imam Ahmad ó hàn tú fáwọn táwọn dẹ̀ mú. Abdallah ọmọ Imam Ahmad náà gbẹgbà wáyé pé Imam Ahmad a máa hàn tú fáwọn èèyàn, àwọn èèyàn wà dọ̀ rẹ̀ lọ́kùnrin lóbìnrin tí wọ́n wá complain ìṣòro tí wọ́n bá ní nínú àìsàn, tí wọ́n dẹ̀ hàn tú fún wọn tí wọ́n dẹ̀ mú. Ibi tẹ́nu òkò sí lọ́dọ̀ àwọn àfọ mímọ̀ ni pé ǹjẹ́ a lè fi hàn tú wẹ̀ múmu. Gbogbo àwọn àfáwọn yìí, mi ò fẹ́ pẹ́ lórí ẹ̀, ẹ kò ní dàbí ti èyí tó kọjá nítorí àrò yìí ó pọ̀, àṣìgbọ́ ó pọ̀ lérí ọ̀rọ̀ hàǹtú múmu. Ẹ ni mo ti sọ ọ̀hún, fífi wẹ̀ ní gbogbo ìgbà tí wọ́n ní o fi eléyìí wẹ̀, wọ́n ní o fi rárá, ń pè ǹjọ́ tọ́ bẹ́ẹ̀. A rí nínú àwọn àfọ onímọ̀ tó sọ pé àwọn kórìíra ẹ̀. Nínú àwọn tí wọ́n aláwọ̀ ká hàǹtú, wọ́n ní àwọn kórìíra ẹ̀. Wọ́n ní tó fà táwọn fi kórìíra ẹ̀ ni pé ọ̀rọ̀ Ọlọ́run ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Kùránì lẹ̀ hàn, ẹ̀ hàn àdúrà tó dáa, ẹ̀ hàn orúkọ Ọlọ́run, ẹ̀ hàn azikiri ń tà ń sọ pé alẹ́ hàn ní o, kì í ṣe okò àlejò náà, à ń bọ̀ wá yẹn dúdú ẹ̀ nísìn. Gbogbo nǹkan tó dáa tó dáa kíyàn hàn yìí, ó kọ́ Ọlọ́run wà ń bẹ̀. Ṣé wàá dáa kíyàn máa wá fọ̀ kọ́ wá fi wẹ̀? Àkọ́kọ́ náà, fífi wẹ̀ tó bá fi wẹ̀, ọjọ́ bí ìgbà pọ̀ ń yẹ̀yẹ́, nítorí pé omi tá a bá fi wẹ̀ yọ kọjá níbi tó dọ̀tí, níbi ń tá a gbà lérò pẹ̀lú wẹ̀ ní pé ká mú ìdọ̀tí kúrò lára. Ṣé wàá yẹ kó jẹ́ Alukurani láàfin máa fọ̀ dọ̀tí kúrò lára? Ẹlẹ́ẹ̀kejì, omi yẹn ó kọjá ní gbogbo àyè ẹ̀gbin tí ń bẹ lára wa ní private part wa. Èyí tó ajẹ́lẹ̀ kẹta ní pé omi yẹn wà dàlẹ̀, yóò wá máa ṣàn kọjá nínú gọ́tà, yóò máa ṣàn kọjá nínú ibi táwọn omi ìdọ̀tí máa ń lọ, lómi tó jẹ́ pé omi Alukurani ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹni kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kórìíra ẹ̀ nítorí àwọn láìkì ẹ̀. So àmọ́ ara àwọn mímọ̀ mi inú wọn ni alimami Ibn Taymiyyah tóun jẹ́ Hanbali àti imamu ọmọ akéwì rẹ̀ Ibn Qayyim. Àwọn ní àtàwọn àfa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n pọ̀, wọ́n ní kò sábúrú ń bẹ̀ lọ́dọ̀ tí àwọn kí wọ́n fi wẹ̀. Ìfiwẹ̀ yín ò túmọ̀ nípa àfẹ́ yẹ̀yẹ́. Tí wọ́n bá níyàn yẹ̀yẹ́ nǹkan, ọkàn ló wà, intention la fi máa ń yẹ̀yẹ́ nǹkan. Èèyàn lè ṣe nǹkan kan kẹ́nìkan tù ní yẹ̀yẹ́ kó ní àmì ò mí ní ẹ̀ bẹ́ẹ̀. Tíyàn bá dẹ̀ ti mí ní ẹ̀ ní yẹ̀yẹ́, kò ní ní ẹ̀ṣẹ̀ pé ń yẹ̀yẹ́ Alukur'an. Ẹ̀ ṣé ká bu omi sára ara wo yìí ṣẹ̀gbin Ọlọ́run ló dára wa, àwọn àlùbáríkà omi yẹn kó lè kàn wá ní ara ní pé Ibn Abbas radiyallahu ta'ala anhu, wọ́n mú hadith rẹ̀ fi jẹ́rìí ọ̀rọ̀ pé wọ́n ló ní tó bá ti nira fún obìnrin tí ń rọbí lọ́wọ́, Tẹ̀ ń retí kó bímọ, kó bímọ, àsìkò yẹn ti dí kó bímọ, kọ̀ wá bímọ bọ̀rọ̀. So tí ìbímọ bá le fún obìnrin, wọ́n ní ẹ mú ẹ jáàmù kan. Já n tán pè ní jáàmù ni pé àwo, ẹ jẹ́ ń pè láwo àbí metal, bíi ká sọ pé igbá ẹ abọ́ ayọ́, stainless, irú ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ń pè ní jáàmù. Kí ẹ mú kẹ́ ẹ wá kọ àwọn àyà wọ̀nyí síbẹ̀: àyà ka annahum yawma yarawnaha lam yalbathu illa ashiyatan aw duhaha, àti àyà ka annahum yawma yarawna ma yu'adun. Àwọn àyà méjèèjì yẹn, ẹgbà wa mi fi àyà kan kún pé laqad kana fi qasasihim ibra li ulil albab. Àyà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n ní ẹ hàn án pété bá hàn. Imam Ahmad gba hadith náà wá. Ibn Abbas, Abdullahi Ibn Abbas, sàbí anabi ni o, pé ó ní ká hàn, kẹ́ fọ́, kẹ́ fi kẹ́ fún aboyún tí ń rọbí tí ò bímọ bọ̀rọ̀, ẹ fún ní díẹ̀ mú ń bẹ̀, ẹ wá wọ́n yòókù sí ní ikùn. Ẹgbà wa mi ní ẹ wọ́n sí lójú, ẹgbà wa mi ní ẹ wọ́n sí lójú ara. So tí ń túmọ̀ sí pé ká fi kanra, ká fi sí ojú ara, kò sábúrú mẹ́rin náà, pàlùbáríkà kínní yẹn ni à ń wá. Hadithi náà bó fẹ́ pé ọlẹ̀, hadithi náà ò fẹsẹ̀ múlẹ̀ ẹ̀ láti fi ṣe ẹ̀rí. Àmọ́ ẹ̀rí míì tá a tún rí fún un ni pé Ọlọ́run sọ fún anabi Ayubu pé urkud bi rijlika hadha mughtasalun baridun baridun wa sharab. Ìgbà tó rẹ anabi Ayub, nígbà tó lọ́n fẹ́ fún un lálàáfíà lẹ́yìn àìmọye ọdún, àwọn kan ní ọdún 7 ló fi rẹ̀, àwọn kan ní kìtùnú, oríṣiríṣi ọdún làwọn onítàn máa ń kà. Urkud bi rijlika, ó yá fi ẹsẹ̀ lulẹ̀, hadha mughtasalun, omi ọ̀sẹ̀ yọ. Nígbà tó lọ́n fẹ́ fún un lálàáfíà, Ọlọ́run ní fẹsẹ̀ yẹn lulẹ̀, hadha mughtasalun, omi ọ̀sẹ̀ yọ, omi méjì, ìkan ọmọ jẹ́ ní tó fi wẹ̀, wá sharab, ìkejì ọ̀jẹ̀ yìí tó mọ̀. Omi àlùbáríkà lomi ìjọ náà, Ọlọ́run sí aláwọ̀ kó fi wẹ̀ kí gbogbo tí ń ṣe lára lè lọ. Wá sharab mu kejì pé fífi wẹ̀ ní mímu ní. Ẹ̀hẹ́n, then omi zemzem náà dó khilafu ń bẹ́ ń bí eyín náà pé ṣáà lè fi kanra bẹ̀tì yìí tọ́pọ̀ jù nínú àfọ nínú wọn ni àkọ́sáburú ń bí káfomi zemzem kanra ń pa àlùbáríkà rẹ̀ là ń wá, ká fi kan orí, ká fi kan apá, ká fi kan ẹsẹ̀, ń pé kò sí aburú ń bẹ̀. Ajásípò mi tá a bá fi hàn tú náà, wọn láà lè fi wẹ̀, kò sáburú ń bẹ̀ tí ó bá ti sí nínú ọkàn wa pé a fẹ́ yẹ̀yẹ́. Nítorí àti avoid à ń lo omi púpọ̀ hàn tú fi wẹ̀ làwọn kan fi ní hàn, ẹ fi omi díẹ̀ fọ̀ náà báyìí pé ẹ bá ti hàn tán, ẹ fomi díẹ̀, omi kékeré fọ̀, ẹ wá pò papọ̀ mọ́ ọṣẹ tẹ́ fẹ́ fi wẹ̀. Tẹ́ bá ti pò papọ̀ mọ́ ọṣẹ tẹ́ fẹ́ fi wẹ̀, ẹ ń kọ́ṣẹ díẹ̀ ló lò fi wẹ̀ tí ó máa wá hó lára rẹ̀, kò ní sí pé hàǹtú ń dà á lẹ̀ ń wá ń lọ síbi gọ́tà tí àwọn omi ìdọ̀tí ń lọ, pé ó bá ti jẹ́ díẹ̀ ní o pò papọ̀ mọ́ṣẹ. Amọ́dodo yìí tó bá jẹ́ ń bẹ̀ tí ó bá ṣàtìsí lọ́kàn rẹ̀ ń pọ̀ ń yẹ̀yẹ́ Alukurani, kò sí aburú. Kó tó di pàmò mẹ́nu kúrò níbi tọ́pìkì ọ̀rọ̀ ẹbọ yìí, ẹ jẹ́ àpèrè wa sákìyèsí nígbà tá a sọ pé ó lè de nǹkan tó bá jẹ́ alukur'an, tó bá jẹ́ zikiri, tó bá jẹ́ orúkọ Ọlọ́run, a lè fi wá àlùbáríkà fáláìsàn, a lè dé mara. Èyí tó bá jẹ́ orúkọ Ọlọ́run bákan náà, ó lè hàn án mu nígbà tí tàdá tó bá fẹ́ fi hàn, tí ó bá ti ní mú ọ ní kánsà ní o, wádìí dáadáa tàdá tí wọ́n máa fi hàn tú èwo ló wà medical, kí ni wọ́n ti ń pè medical proven níbẹ̀. Tó bá ti jẹ́ pé tí ó pa ọ́ lára medically ní, wádìí dáadáa. Tàdá ń bẹ tí wọ́n máa ń fi ewé ṣe, ewé ni ó ti léwé kan tí wọ́n máa ń sun tí ó di dúdú tàdá yẹn. Ìgbà míì bẹ tá a bá rí ewé, a lè lo ṣúgà, tá a kàn sọ ṣúgà sí orí iná, tó bá ti jóná dáadáa yóò di dúdú. A máa ń lo dúdú fún tàdá. Àwọn kan máa ń lo zafaran, oríṣiríṣi nǹkan tó dáa tó dáa ni ara ayé máa ń lò. Wádìí wọn, èyí tó bá jẹ́ halal ńbẹ, tí ó bá ṣe àlàáfíà rẹ lóore, òun ni kò lò. Àmọ́ kí là á máa hàn, kí ni káwọn èèyàn ó gbé ká emphasize ẹ̀, nítorí kẹlòmíì ọmọ bá a ṣì gbọ́n pé wọ́n ti ní a máa de nǹkan. Nǹkan kọ́ mo ní ọmọ de o, tíra mo ní o de, alukurani mo ní o, mo ló lè de. Àwọn mímọ̀ sì lọ sọ bẹ́ẹ̀, mo kó tiwọn àbí n kó tiwọn, mo kó tiwọn dáadáa. Àwọn mímọ̀ tí wọ́n láàlẹ́ hàn tún náà, mo kó ti díẹ̀ nísìn nínú wọn. Kí ni gbogbo wọn ń sọ pé a lè hàn sí wọn láàlẹ́ hàn ó kó àlìjẹnu, kò sí ti ń sọ bẹ́ẹ̀ nù wọn o. Wọ́n ń pe àwọn kankan ní azaim àti aksam. Àwọn azaimu òun ní àwọn nǹkan tá a bá fi bá àlìjànú kan abẹ́mi àìrí, àwọn ẹ̀mí àìrí tán pè ní rauhaniya. A sọ díẹ̀ fúnra wa ṣe rí ó níbi títí ń bọ̀ wá lẹ́ẹ̀fìrí kẹ́ mọ̀ wá nínú Kùránì pé ń bọ̀ lálùkùránì ti aláwọ̀ wa Ká máa pe ókò àlìjẹ̀nu, ò ní rí mbẹ́. Níbo ni hadith anabi ti aláwọ̀ wa ká máa pe ókò àlìjẹ̀nu, ò ní rí mbẹ́, àbáwọn ẹ̀mí àìrí. Ìgbàgbọ́ àti ọ̀làjúlẹ̀ Yunan, ìlú òun náà ń pè ní Lárúbá ń pè ní Yunan, ìlú tó ń pè ní Greece. Àwọn Greek wọ́n sì ń bẹ dè ní. Tó bá fẹ́ wádìí ìtàn wọn, tó bá fẹ́ wádìí ìlànà wọn, ó rí gbogbo ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ó rí lórí YouTube, oríṣiríṣi documentary, ó rí bẹ́ẹ̀. Nínú àwọn ìran tó tètè dàgbà sí ẹ̀kọ́ kíkọ́, tí wọ́n tètè lajú sí nínú ìran ayé lápapọ̀, òun ni Greek wà. Àwọn Yunan wọ̀nyí, olóòṣà ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n, but ìlú wọn ló produce àwọn philosophers tó tóbi jù láyé, bíi Aflaton, bíi Socrates àtàwọn philosophers ńláńláńlá bẹ́ẹ̀. Olóòṣà ni wọ́n ń jọ tán bẹ láyé, àmọ́ wọ́n jẹ́ alágbárí. Àwọn ni wọ́n kọ́kọ́ mọ̀ nípa mathematics tí wọ́n tójú bọ̀, tí wọ́n detail ń bẹ dáadáa. Wọ́n wá mọ ilmul arqam. Wọ́n mú àwọn ọmọ kan jáde pé àwọn ọmọ wọ̀nyí, tẹ́ bá mọ nọ́mbà débẹ̀, tó bá mọ mathematics débẹ̀, ó lè máa fi mathematics bí abùkátà tó máa fi pidán. Bẹ́ẹ̀ ni pé tó bá mọ mathematics débẹ̀, mathematics lásán tó nǹkan léèwé yẹn, wọ́n ní ó kọjá àdàpọ̀ àròpọ̀ lásán, tó bá mọ̀ dáadáa, tó bá lè work it out dáadáa, ó máa fi bí àwọn bùkátà kan nínú ayé. Wọ́n tójú bọ̀ débẹ̀. Wọ́n sì mọ ilmul huruf, ìmọ̀ nípa àwọn aráàfin. Tẹ́ bá lo aráàfin yìí fún nǹkan báyìí, yóò ṣiṣẹ́ báyìí. Bá lo eléyìí fún nǹkan báyìí, yóò ṣiṣẹ́ báyìí. Lásán, just like that, láì àdì okò àlìjẹ̀nu kan mọ́. Wọ́n wá mọ̀ nípa azaim. Azaim làwọn èyí tí ẹ fi ṣe ẹ̀mí kan rọ̀. Wọ́n gbàgbọ́ nítorí ẹ̀sìn wọn gangan, èyí tọ́pọ̀ jù nínú wọn, bí à ń sin màláìka, bí à ń sin ìràwọ̀. Àwọn tá a sọ fúnra wa ń jò ní pé sọ bí à ń pé wọ́n máa ń sin ìràwọ̀, pé wọ́n ní ìràwọ̀ méje kan ní darí ayé. Wọ́n mọ̀ nípa fálákì púpọ̀. So ọ̀pọ̀ nínú wọn tí máa ń ṣe tẹ̀njíìmù pé ká forí balẹ̀ fún ìràwọ̀. Wọ́n sì gbà pé gbèsè ayé wa ní ń ṣe pẹ̀lú ìràwọ̀, pé mọ ìràwọ̀ tó bá wá sáyé, kó lè mọrú aṣọ tó máa wọ̀, mọrú oúnjẹ tó máa jẹ, mọrú obìnrin tó fẹ́, mọrú ìrìn àjò gbèsè ayé rẹ̀ níbàṣepọ̀ pẹ̀lú ìràwọ̀. Ìmọ̀ yẹn ni wọ́n tójú bọ̀. Ó jẹ́ sí pé ìràwọ̀ fíforí balẹ̀ fún ó wà nínú ìgbàgbọ́ wọn. Wọ́n sì gbà pé àwọn ìràwọ̀ yẹn, àwọn ẹ̀mí táwọn ń forí balẹ̀ fún lára ìràwọ̀, kì í ṣe ìràwọ̀ fún rẹ̀ làwọn ń forí balẹ̀ fún, ẹ̀mí àìrí kan ni táwọn ń pè ní rauhaniya. Lárúbáwá translate ẹ̀ sí rauhaniya, pé àwọn ẹ̀mí méje kan ni Ọlọ́run sọ̀kalẹ̀ sáyé, through àwọn ẹ̀mí yẹn láfi máa súnmọ́ Ọlọ́run. Wọ́n á gbà pé àwọn ẹ̀mí yẹn kéékèèké tó bá descend wá sílé ayé, ó lè ṣẹ̀ wọ́n rọ̀, ó sì lè ṣẹ̀ àlìjẹ̀nú náà rọ̀. Tó máa pàṣẹ fún un pé tó o bá ń pè, tó o bá ṣẹ̀ rọ̀, yóò máa dá olóhùn jọ́ mi, kò ní dá olóhùn jọ́ mi. Àmọ́ tó o bá ṣẹ̀ rọ̀, tó di káàdì mi rẹ permanently, ó lè máa ránṣẹ́ gbogbo gbà. Wọ́n sọ pé lọ ṣe nǹkan báyìí wá, lọ ṣe nǹkan báyìí wá, lọ ṣe nǹkan báyìí, yóò dẹ̀ máa jẹ ọ́. Ó wá ṣeéṣe kóun náà láwọn kankan tí ó bí ọ pé ìwọ náà máa fún mi láwọn nǹkan báyìí, tẹ́bi bá ń pa mí, máa fún mi lóúnjẹ. Ètùtù rẹ̀ nìyẹn, oúnjẹ rẹ̀ nìyẹn, ìpèsè rẹ̀ nìyẹn. Ó sì lè má béèrè sáàmà náà dáa tá a bá sọ̀rọ̀. Ó lè má béèrè, ó lè má kó jẹ́ pé free service, free service wà tó bá wádìí dáadáa. Tó ẹlòmíràn ní rọ́rọ́, kò sí free service, kò sí kíní kan, yóò ní o ṣe kúfùrù ní. Ń bẹ tí ò ní béèrè nǹkan kan, ń sì ń bẹ tí ó béèrè ntí ń bá ń fẹ́. Gbogbo ẹ̀ pàápàá wá ní àwọn mímọ̀ ní ìmọ̀ aburú ni, ìmọ̀ aburú ni. Ulumi shari làwọn afáwa nù màlìkíyà máa pè é. Wọ́n ní min ulumi shari, ìmọ̀ aburú ni, má débẹ̀ ní òfin gbọdọ̀ sínú tọ́mọ hàn, kò sì gbọdọ̀ sínú tá a lè ní tá a ní ó lè dè mara. Ìmọ̀ aburú wọn pè é. Ńbẹ́ńbẹ́ tó jẹ́ idán, torí ńbẹ́ńbẹ́ tó jẹ́ kúfúrú, tó jẹ́ ẹbọ, tó jẹ́ ìgbọ́lọ́ndọ́, ńsì ńbẹ́ńbẹ́ tó jẹ́ èyí tọ́tọ́ àmúkéré. So lápapọ̀ dúdú ẹ̀, wọ́n ní ọmọdé bẹ́ẹ̀, ìmọ̀ aburú ni. Ntí àwọn mímọ̀ sọnù. Ìmáàmù Qarafi ọkọ̀ tíra ó pè ní Al-Furuq, nínú àwọn afáàgbà màlìkíyà ni. Nígbà tí wọ́n ń ṣàlàyé ìdájọ́ ẹ̀sìn, gbogbo tí wọ́n dàrú papọ̀ mọ́ra wọn, wọ́n ń differentiate wọn. Nígbà tó débi ọ̀rọ̀ oògùn ṣíṣe, sẹ́hẹ̀rù, ṣẹ́rí sẹ́hẹ̀rù fún rẹ̀, kẹ́nìkan má confuse gbogbo tá à ń sọ láti jọ ìmọ̀ sẹ́hẹ̀rù. Oògùn ṣíṣe odindi ni. Tá a bá fẹ́ tẹnubọ̀, òun náà gbà wá ní Friday reminder bíi méjì ó kéré jù. Òun kọ́ là ń discuss gàgà. Nígbà tí wọ́n ń discuss ọ̀rọ̀ sẹ́hẹ̀rù, torí pé misconception pọ̀ around the sẹ́hẹ̀rù, ó wá farabalẹ̀ ń bẹ̀ gan, ó fẹ́ lójú. Gbogbo orú ìran sẹ́hẹ̀rù tí ń bẹ láyé pátápátá ni ìmáàmù náà tójúbọ̀, ó tójúbọ̀ kó lè sọ ìdájọ́ rẹ̀ fún wa. Torí àdánwò tó kàn wá lé ní pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó fẹ́ sọ̀dájú ẹ̀sìn àì mọ nǹkan tí ọba ti jẹ́ nǹkan aburú. Aburú ni sẹ́hẹ̀rù, idán pípa. Àmọ́ ńgbà tá a mọ̀, àfọ̀nfíkìwà àfa aládìsí kò mọ sẹ́hẹ̀rù, àdìsí lọ́mọ, ìdájọ́ sẹ́hẹ̀rù lọ́mọ, kò mọ tán pè ní sẹ́hẹ̀rù. Ìdájọ́ oògùn lọ́mọ, kò mọ tán pè lóògùn.
So ìdájọ́ tó bá fún wa lè mọ́ perfect. Tẹ́ mọ̀ rí i pé ó dájọ́ nǹkan láì tàṣọ wàrà rẹ̀. Ẹ̀hẹ́n, àfẹ́ni ẹni tó bá mọ̀ ọ́ dáadáa, tó wá díẹ̀ ń pé kí ni wọ́n ń pè léyìí, kí ni wọ́n ń pè léyìí, kí lẹ́ni ṣe, tó wádìí gbogbo ẹ̀, òun ni ó lè rí ìdájọ́ rẹ̀ sọ fún wa. Yóò lè gbọ́ èwo ni kúfúrú ń bẹ, èwo ni ṣírùkù ń bẹ, èwo ni sẹ́hìrù ń bẹ, èwo ni kọ̀sáburú ń bẹ, yóò lè mọ̀ ọ́. So kí mo fẹ́ lò ní pé Imam Qarafi wá wádìí lọ́wọ́ ṣe ìfọ́síwẹ́wẹ́ ọ̀rọ̀, òun ni wọ́n sọ̀rọ̀ azaim, gbogbo ẹ̀ pápátá ó kà sínú ìmọ̀ aburú. Àtàwọn àfáà mìíràn bíi Imam Ahmad Zaruku náà tán jẹ́ àfáà lànà Malikiya, àtàwọn àfáà lànà míì bíi Imam Zahabi, òun náà sọ pé gbogbo ìmọ̀ wọ̀nyí ìmọ̀ aburú ni, mọ́ tójú bọ̀ ọ́. Gbogbo wọ́n tó gbà pé èèyàn lè ṣàfáà láì nímọ̀ yìí, ẹni ìmọ̀ tí yẹn fi ń ṣàfáà nù dákódákó nù, ìmọ̀ bú ni gbogbo àwọn àfáà ẹ̀sìn tí wọ́n kọ́ wa bá ti ń ṣàlù àlá, bá ti ń kírun, tá à ń ka tíra wọn, ìmọ̀ bú ni wọ́n pè é lọ wádìí, kì í ṣe máa rí. Ló fi fa àwọn àgbààgbà àwọn àfẹ́ ní Ọlọ́run tá a máa gbọ́ ìtàn wọn nílẹ̀ Yorùbá, wọ́n ní àwọn kinní yìí lé, àmọ́ wọn kì í lò ó. Kì í ṣe pé wọ́n fi ráyé sá o. Tẹ́lómi interpretation tí ó fún un ni pé ah, wọ́n ráyé sá púpọ̀ ni, wọn ò fẹ́ ayé ayé sí, wọ́n lè ráyé sá ń bò míì, bẹ̀tẹ̀ àìló kinní wọ̀nyí kì í ṣe ráyé sá ni. Wọ́n gbọ́ ẹ̀sìn yé débi pé kinní yìí àwọn ò ní láti bọ̀ tán táwọn bá lò. Tẹ́ ẹ bá sì kíyèsí dáadáa, ẹ rí i pé àwọn tí wọ́n lò ó, tí wọ́n bu yẹ̀pẹ̀ tí ó dowó, tí wọ́n bu omi tí ó dowó, tẹ́ mọ̀ gbéríṣiríṣi bẹ́ẹ̀ nínú tàn wọn lẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá délé wọn, buyu wọn tilka buyutuhum khawiya, ilé wọn parẹ́. Ọlọ́run bá wọn wí láyé kó tó dal kìyàmá. Ilé wọn parẹ́. Ẹ lè bá mílíọ̀nìyà lé wọn o, ọ parẹ́ táwa mí nìkan yẹn o. Ẹ lè débẹ̀ kẹ́ ẹ bá wọn lawyers, ẹ lè débẹ̀ kẹ́ ẹ bá wọn medical doctors, àwọn justice ńlé wọn. Àmẹ́ni tí yóò bá wọn sì pẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n sọ pé Ọlọ́run, bàbá mi lágbájá, bàbá wa lágbájá báyìí, Ọlọ́run bá wa foríjìn, tọ́lọ́run ó sì wo ń tọ́ sọ tí ó sì foríjìn bàbá yẹn, kò sí mọ́ nílé yẹn. Ẹni tí ó sọ fọlọ́run pé tí ń fẹ́ nìyí fáwọn bàbá yìí, tí ó tọrọ àforíjìn fún wọn, tọ́lọ́run ó dẹ̀ wọ ọlọ́mọ yẹn foríjìn wọn, kò sí mọ́ nílé yẹn. Ìyàtọ̀ kọ́kọ́ jẹ wọn láyé kó tó dàlù kìyàmọ́ nìyẹn. So àwọn àfáà tó lágbọ́yé yìí, bíi kẹ́ gbọ́ pé wọ́n fẹ́ kú, wọ́n rí gbogbo tíra yẹn mọ́lẹ̀, nítorí pé kì í ṣe tíra mùsùlùmí, ọ̀dọ̀ àwọn Yunani ló ti wá. Àwọn àfáà kan ló translate ẹ̀ láti ọ̀dọ̀ àwọn Greece, kì í ṣe àwọn àfáà gan ló translate ẹ̀. Lágbára kan táwọn kan wá, wọn kàn ní interest nínú knowledge pé mo fẹ́ mi léyìí, mo fẹ́ mi léyìí, mo fẹ́ mi léyìí. Wọ́n tójú bọ philosophy, wọ́n tójú bọ gbogbo ìmọ̀lẹ̀ Yunani, ìmọ̀lẹ̀ Greek. Nígbà tí Islam ń fẹjú, tí ń fẹjú, tí ń fẹjú, tí ń di bí century kẹrin, àbí ẹ sọ sọ́ọ̀rì, láti century kẹta ní àwọn mùsùlùmí, bí ìlú ṣe ń tóbi sí, àwọn ìlú tí Islam wọ̀ ṣe ń tóbi sí, tí Islam bá ti wọ̀lú kan, heritage ìlú yẹn nínú ìmọ̀, nínú sáyẹ́ǹsì wọn, wọ́n yẹ̀ ẹ́ wò. Bá ti yẹ̀ ẹ́ wò, wọ́n translate ẹ̀ sí Arabic, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ́ pé káwọn tún benefit ń bẹ̀. Bí wọ́n bó ṣe di pé Lárúbáwá náà expose sí medicine, wọ́n expose sí science, philosophy nìyẹn. Àtìgbà tí wọ́n ti ní exposure yìí làwọn aburú tí ń bẹ nínú àwọn ìmọ̀lú wọ̀nyẹn tí èsì ilẹ̀ mùsùlùmí tí Islam ṣẹ̀ṣẹ̀ ń débẹ̀, àwọn ìwé wọn, àwọn aburú yẹn ń wọlé wá bá wa mùsùlùmí láti bẹ̀. So ẹ̀mí Ahmadul Bunni lápèjúwe, ẹni tán pè ní Ahmadul Bunni, kò ní wùnmí ká sọ̀rọ̀ nípa personality rẹ̀ ká má bàa ṣì sọ, torí ó wà controversial gan pé ṣé mùsùlùmí tiẹ̀ ni. Òun ló kọ Shamsul Ma'arif al-Kubra, òun ló kọ Mọ́báwọn Usulil Hikima, òun ló kọ Shamsul Ma'arif Sughra. Gbogbo àwọn ọmọ wọ̀nyí, ntọ́ bá ń bẹ, ọba òfàkù ń bẹ, ọba ilmul hurufi, ilmul arqami, ó sì bá ilmul khawas. Ìkan tún nìyẹn, ilmul khawas, ìmọ̀ nípa gbogbo nǹkan tọ́lọ̀ ń dá, kí ló special nípa kínní yẹn, àṣírí wo ni ń bẹ lára nǹkan kọ̀ọ̀kan, tẹ́ bá dà papọ̀ mọ́ra wọn, bó lẹ ṣe lè fi yíwọ́ padà. Ilmul khawas, ó kọ gbogbo àwọn tíra yẹn sì wà lọ́jà tó ń ta Nàìjíríà o. Àwọn ìlú tó nìkan ṣe, wọ́n ti gbẹ́sẹ̀ lé tipẹ́tipẹ́, ẹ̀ ní rí ń ta bẹ̀tẹ̀ wọ́n ń ta Nàìjíríà lẹ́lòmíì gbójúlé tó lóun fi ń ṣàfà. Ta ló kọ́ gan? Ó yẹ kó wádìí, ṣé mùsùlùmí tiẹ̀ lẹ́ni tó kọ tíra yìí lónìí? À tíra àwọn ẹni Ọlọ́run ni. Ṣé mùsùlùmí lẹ́ni tó tiẹ̀ kọ́ Ahmadul Bunni? Ó yẹ kó wádìí. Bẹ̀tẹ̀ ńjọ́ tó kọ tíra yìí, kí n gbogbo aláàfáà Ìsìlámù sọ pé ọ̀rọ̀ wọn mò ń kó tì í. Imam Zahabi sọ pé àwọn èèyàn gbọ́dọ̀ ká. Al-Imam Al-Qarafi nínú àwọn Malikiya, gbogbo wọn sọ pé ulumu shar, ìmọ̀ aburú làwọn ọmọ yìí. Gbogbo wọn ni wọ́n kìlọ̀ fara ayé pé kí wọ́n má kà. Al-Imam Ahmadu Zaruka, afáàgbọ̀n tasawufu tí wọ́n tún máa fi tọ̀ríkọ̀ kan ti sọ́dọ̀ rẹ̀ pé tọ̀ríkọ̀ Zarukiya, tọ̀ríkọ̀ náà wọ́n practice ẹ̀dìsín ní Libya, Morocco, lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ Áfíríkà, káàkiri àgbáyé. Àfọ̀n fíkìú ni nínú lànà Malikiya, àfa aládìsí ni pẹ̀lú oníṣàrò fún Sahih Bukhari.
Inú àwọn àfa tó try láti bá corruption ti ń bẹnu tasawufu jà lásìkò wọn ni. Ọkọ̀ tíra ó pè ní Qawaidu Tasawuf. Ó tún kọ tíra mi, ó pè ní Umdatul Muridi Sadiq, tó fi kìlọ̀ bídíà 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 lóríṣiríṣi táwọn èèyàn ń ṣe nínú tasawuf. Ó tún kọ tíra Ibnul Hajj bákan náà, òun náà kọ Madkhal, òun náà fi kìlọ̀ bídíà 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 táwọn ń súfì tán jọ ń lò gbà lọ́wọ́. Àwọn àfáà tí ń sọ yìí, òun súfì làwọn náà, wọ́n sì ń gbìyànjú láti ṣàtúnṣe corruption tí ń wọnú tasawuf. Àtìgbà yẹn làwọn ọmọ yẹn ti wọlé tán, tí ń kìlọ̀ fara ayé ń pé ẹ má ka gbogbo tíra wọ̀nyí, aburú ní bẹ́ńbẹ́, aburú ní bẹ́ńbẹ́. Kí mo fẹ́ lò ní pé àwọn ọmọ wọ̀nyí, gbogbo ọmọ tó tara wọn jáde àti gbogbo nǹkan tó tara ẹ̀ jáde, kò tọ́ fún ọ láti dè é mára, kò tọ́ fún ọ láti hàn án ní hàn tó pọ̀ fẹ́ mú. Ìfi nọ́mbà sí lọ́hùn, ànábì ò jẹ́ níṣẹ́ fún wa. Sọ́lọ́hún fẹ́ràn ànábì kọ̀ọ̀rán ti jẹ́ ẹ ní àbọ̀mọ̀ọ́mọ̀ mú pamọ́. Ìbéèrè tó yẹ kó bí rẹ nù pé ká máa fi nọ́mbà sí lọ́hùn, ká máa fi nọ́mbà sí lọ́hùn. Sọ́lọ́hún fẹ́ràn ànábì Muhammad kò jẹ́ níṣẹ́ fún wa ní àbọ̀lọ́hún fi jẹ́ ẹ, àbí Ọlọ́hun ò fi rán rárá, kọ̀ọ̀rán ti fi rán lẹ́yìn wá fi kún? Gbogbo ní àbá fẹ́ fi sin lọ́hùn, ó yẹ kó rẹ́ẹ̀rì fún láti nu Alukur'an abadisi ànábì sallallahu alayhi wa sallam. Kéèyàn sọ pé ok, ẹ mú 2 times 2, ẹ times ẹ papọ̀, ẹ multiply ẹ, kó jẹ́ 2 times 2 4. Ní èdè Lárúbáwá tí wọ́n translate àwọn kínní yìí sí láti inú Greek, wọ́n ní babudu, ẹ̀hẹ́n, bajiwu, badihu, bahayu, baubiyu, bazidiyu, bahawiyu, batihiyu, bẹ́ẹ̀kù. Gbogbo tí ń wí tọ́ dàbí okó àlìjánu yìí kò ju 2 times 2 4, 2 times 3 6, 2 times 7, mo dẹ̀ bá dé 2 times 10 20. Multiplication lásán ni. Ó ti wá lórúkọ àwọn olùsí láwọn aráàfin Arabic tí máa represent nọ́mbà kọ̀ọ̀kan. Tẹ́ bá ti bá dórí 10 bẹ́ẹ̀, wọ́n ní tún multiply ẹ̀ látẹ̀yìn wá padà síwájú, ń pé tọ̀tì afu hàtìdánu àbí whatever títí tí dé ìbẹ̀rẹ̀ padà, yóò fún ọ ní bàdú jaza tiyù, yóò fún ọ ní bàdú hò jaza tiyù. Wọn ní bàdú jaza tiyù mú wọn àti súrátù tọ́ ha papọ̀ kọ́ ọmọ sá ọmọ rówó mú wọn àti súrátù tọ́ ha pa. Multiplication lásán ni. Ẹni bá rí bàdú jaza tiyù, òun lè ní okò àlìjẹ̀nu ní ọ̀jẹ̀, kì í ṣe okò àlìjẹ̀nu ló fi fà á. Àwọn àfọ mímọ̀ tí wọ́n bá wádìí nǹkan kan tó dájú ẹ̀, àwọn kan ah bídíà àlélẹ́ kì í ṣe kúfúrú. Ẹni tó bá rí lè lọ́wọ́ rẹ̀, má ti pè ń kèfèrí, kì í ṣe kèfèrí. Má ló lè kírun lẹ́yìn ẹ̀ pé ah okò àlìjẹ̀nu kò sínú dictionary Lárúbáwá. Multiplication lásán ni. Ẹ mọ ẹ calculation mathematics, bí ìgbà kọ́ mọ secondary school work mathematics kan, problem kan, ó solve ẹ̀, ó dẹ̀ fi sí ìgbèrí, ó lóun fẹ́ máa fi sùn. Kò yàtọ̀ sí eléyẹn. Nkìkìní yóò protect òun àbí ń ṣiṣẹ́ ìwòsàn kan lẹ́ẹ̀ máa sọ fún pé ọmọ tó ń ṣe ni mathematics, ó sì máa ṣiṣẹ́ ìwòsàn. Ẹ̀hẹ́n, àbí kíyẹn lóun fẹ́ máa fi sin lọ́hùn, ó lóun fẹ́ máa sà á láàárọ̀ láàárọ̀, òun fẹ́ máa sa mẹ́wàá mẹ́wàá rẹ̀ láàárọ̀ láàárọ̀. Òun sin lọ́hùn pẹ̀lú tí ọ̀lẹ́rìí lélẹ́yìn o, bídà ló lè pé argument rẹ̀ correct, àmọ́ kò pé lẹ́bọ, argument yẹn correct. Nítorí kọ́ má bàa pè mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ní ẹlẹ́bọ láì rí báyìí náà, máa wádìí gbogbo nǹkan. Process yẹn náà làhámù sàkákù bá wa, calculation lásán náà, ó kàn tún complicate ju bàdú jaza tí yìí tí mo sọ yìí lọ. Alifu tẹfúrídì process tóun náà bá wa ní. So àwòfáàkù ni wọ́n ń pe gbogbo ọmọ yìí. Ìmọ̀ Yunani ni, kì í ṣe mọ̀ mùsùlùmí rárá. Ìmọ̀ àwọn philosophers olóṣàlẹ̀ Greek ni. Ọ̀dọ̀ wọn wọ́n ti kọ ìtàn yẹn, ọ̀dàrú rárá, ìtàn yẹn ọ̀dàrú rárá. Ahmadu Buni sọ ọ́ dáadáa nínú àwọn àkọọ́lẹ̀ rẹ̀ pé gbogbo kinní wọ̀nyí, ọ̀dọ̀ àwọn Sokratu, ọ̀dọ̀ àwọn philosophers ilẹ̀ Yunani olóṣà ńlá ti ń rí. Wọ́n dẹ̀ islamize ẹ̀, wọ́n ń fa àwọn àyà kún pé fi súrà yìí kún, fi kinní kan fi kún lọ́tún lọ́sì. So kò gbọ́dọ̀ dàrú, a sì gbọ́dọ̀ yànnàná rẹ̀. Ńjọ́ tí ojú karamatu bẹ̀rẹ̀ sí ni máa pọ́n àwọn ńlá náà Sufi ni wọ́n rìn lọ bẹ́ẹ̀. Kò sínú tasọ́wùfù, jẹ́jẹ́ tasọ́wùfù ń lọ. Ó lè wádìí ìtàn àwọn mọ́mú Junaid kọ́ wá báyìí pé wọ́n ní wọ́n ń ṣe, wọ́n pé wọ́n gbé àtìmí kan kalẹ̀. Ibrahim ọmọ Adham, ó lè wádìí kò rí láéláé. Harisul Muhasabi, àwọn tíra rẹ̀ kún ta tọkọ tó sì wà dìsín. Àáfàá ló jẹ́ fún Junaid, àfúnú àwọn àgbààgbà tasọ́wùfù nu. Ó lè bá nínú àkọọ́lẹ̀ dúdú wọn. Abu Suleimanu Darani, Dhunnun al-Misri, Abu Yazid al-Bastami, Shaqiq al-Balkhi, Hatimul Asam, Maruf al-Karkhi, àwọn wọ̀nyẹn ìlànà wọn, torí nǹkan fẹ́ fáìtì náà ní kíyàn nífẹ̀ẹ́ ayé.
O sì lè rẹ́ nìkan tí ń tọrùn bọ́ gbogbo kínní ayé kan ní ń wá ń bẹ́ẹ̀. Ní táwọn tọ̀hún fi lọ́lẹ̀ tán tán define tasọ́wùfù sí ń jọ́ náà, àwọn là ń gbìyànjú kọ́lọ́ wọn jẹ́ àjọ wọn. Ní tí wọ́n define pé ń jẹ́ tasọ́wùfù fún gbogbo aráyé ni pé kíyàn ó ju gbogbo nǹkan míì lẹ̀, kí nǹkan míì mọ̀ sí lọ́kàn rẹ̀ àfọlọ́n. Ẹ̀ṣọ́ ń súnfì lọ́wọ́ ẹ̀ ká ṣe wá sí oògùn kí ara máa ta, ó yẹ kínú rẹ̀ dùn ní pé ẹ̀hẹ́n ń ta fẹ́ achieve gangan náà lẹ́ ń sọ yìí. Tẹ́ bá sọ̀rọ̀ oògùn láì dá lé ní, kódà kó lóògùn tó bínú, ń súnfì ní ọ̀kọ́ bínú. Nílẹ̀ Yorùbá ni òkè ṣe sí àwọn súnfì tó máa ń tán ṣe lágbàáyé o. So àwọn àgbààgbà tí wọ́n kọ́kọ́ pilẹ̀ ìlànà, tí wọ́n kọ́kọ́ rìn ìlànà yìí, tí wọ́n gbajúmọ̀ pẹ̀lú tasọ́wùfù ní àkọ́kọ́ ọjọ́, in tí wọ́n fáìtì náà ní ìfẹ́ ayé, ìfẹ́ ayé, ìfẹ́ ayé, kò jẹ́ wọ́n rìn gbogbo ìlànà yìí. Àmọ́ nígbà tí Ọlọ́run wá dá wọn lóhùn, tí wọ́n di alásọ̀ṣẹ, tí wọ́n ṣàdúà, tọ́lọ́run gbọ́n tí wọ́n ń sọ, táyé bẹ̀rẹ̀ sí ní máa pọ́n wọn lé. Ńjọ́ tí Zununul Misri kú, wọ́n ròyìn èrò àwọn àpọ́nlé tọ́lọ̀ ń ṣe fún wọn wọ̀nyẹn. Ńlá àwọn ẹlòmíì tí ń dé lẹ́yìn tí ò lè ṣiṣẹ́, ìfẹ́ àpọ́nlé yẹn wọ́n ń fẹ́ karamat, wọ́n wá ń fẹ́ mírèkù kó máa ṣẹlẹ̀, nítorí wọ́n mọ̀ pé tí mírèkù bá ti ń tọwọ́ àwọn ṣẹlẹ̀, ẹ̀yin ará yóò tẹ̀ láwọn, ará yóò nífẹ̀ẹ́ àwọn, ará yóò gbà fáwọn pé ah, ẹni Ọlọ́run ni tòótọ́. Tó jòkó sínú náà, inú òjò ìrìn lórí odò ní báyìí, kò sì já sínú odò. Wọ́n wá ń wá gbogbo kódà ẹlòmíín sin lọ́hùn tọ́lọ̀ tọ́lọ̀ tirẹ̀ mọ́bì kan torí kóun lè rí karamat. Gbogbo tí fi ń sin lọ́hùn ojú karamat, kí karamat lè ṣẹlẹ̀ fóun lọ, kí kóun lè máa ṣe mírèkù, yóò máa sunkún rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run pé jẹ́ǹde alásọ̀ṣẹ́, jẹ́ǹde ní tí ó máa ṣàdúrà tí ó máa gbà. Àwọn tàkọ́kọ́ máa ń sá fún kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Níta bá ṣàdúrà tó bá gbà, tá gbogbo aráyé bá ti fẹ́ máa nótìsì wọn, wọ́n sá kúrò mẹ́, ó lè kó kúrò lù yẹn kó sá lọ lùmí. Kódà ń bẹ nu wọn tó bẹ lọ́hùn kú, gbà táyé fẹ́ máa discover rẹ̀ pé àwọn dà ìpẹ́ ni Ọlọ́run lágbájá, yóò sì sunkún fọ́dọ̀ Ọlọ́run pọ̀, Ọlọ́run mú mi kúrò ńlẹ̀, Ọlọ́run ọ̀dẹ̀ mú kúrò ńlẹ̀. Àwọn ẹni eré gẹ́gẹ́ nìyẹn tí wọ́n sá fáyé. Àmọ́ nígbà tí ìfẹ́ ayé ti kó sọ́kàn gbogbo àwọn tẹ́jọ́ ń tọ̀rí kọ̀ sùfíyà tí ń bẹ, tí wọ́n kọ́kọ́ pilẹ̀, tí wọ́n ń bẹ láti gbà náà, tí ayé ń kó sí àwọn kan nínú wọn, àwọn ni wọ́n wá kọ́lẹ̀ Ahmadu Bunni lọ. Imam Ahmadu Zaruki ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ọkọ́dọ̀ sọ̀tàn tó fọ́ ni pé ó ní lásìkò òun, ó sọ ń tó ṣẹlẹ̀ lójú àsìkò lásìkò rẹ̀ lójú ayé rẹ̀ pé wọ́n fáwọn èèyàn lọ́wọ́ tọ̀ríkọ̀ tipa, tí wọ́n kí ẹlòmíì lọ́rùn mọ́lẹ̀ lọ́jà, tí wọ́n mọ̀ fún lọ́wọ́ tọ̀ríkọ̀, tí wọ́n wàá bá mọ́mọ́ Ahmadu Zaruku pé kí ni káwọn ṣe báyìí, nítorí àwọn ti gbàdéhùn, ṣé èṣe ìpàdéhùn yẹn ọlọ ìbíbí rẹ̀ wọ́n bí àwọn tí mọ́mọ́ Ahmadu Zaruku máa ṣe fatiwa fún wọn. Kí ló fà á ni pé àwọn tán jẹ́ olórí ìlànà kọ̀ọ̀kan, wọ́n ti gbé delegate dìde, wọ́n rán àwọn delegate lọ, àwọn delegate wọn lọ àwọn ìlú kan pé ìwọ lọ Cairo, ìwọ lọ sí ilẹ̀ Iraq, ìwọ lọ sí ilẹ̀ Sham, ìwọ lọ sí ilẹ̀ kinní kan, ní pé múrí iye múrídìí báyìí ni kò make sure ipò kó wa nù ìlànà yìí kó tó kúrò mbẹ́. Tí wọ́n bá ti dé ìlú náà, eríṣiríṣi rọ́ yóò hun kàràmọ́ tí ó ní ah, ṣéwù tá ń pè yín sí ìlànà rẹ̀ yìí, níjọ́ tí ń bẹ láyé, ìmọ̀ fò lérí iná báyìí, ìmọ̀ fò ní eríṣiríṣi tán tó wú ẹ̀dẹ̀ àwọn àjàntí èlé wọn kó wọn lọ hun tọ́pọ̀ gan láti fi lè mákẹ́ẹ̀tì ìtọ̀rí kọ̀ yẹn. Àwọn àtàn wọn yẹn àti àwọn khawarikul adat, àwọn eríṣiríṣi mírèkù tí ó máa ṣẹlẹ̀ tẹ́ máa wọ́n kẹ́ ah, ọ̀gbọ́n ìlànà yìí ó correct tó tọ́, ó confirm o. Ah, ìyàwó mi rọ bíńjò ni mo gbé lọ bá ṣéwù yẹn, ṣéwù yẹn confirm o. Ah, nǹkan àṣírí Ọlọ́run bẹ lọ́wọ́ àwọn eléyìí. Nǹkan fẹ́ náà nìyẹn. Nígbà tán sì rí i pé kò dùn rí bọ̀rọ̀ tíyẹn bá ń sin lọ́hùn, torí ń pò lè máa sin lọ́hùn, kọ́ bẹ lọ́hùn, kó súnmọ́ lọ́hùn pẹ́kípẹ́kí, kọ́ dẹ̀ ṣàdúrà kọ́ mọ́ tètè gbà. Kẹ́ni tí ò súnmọ́ lọ́hùn tó ọ, kóhun dẹ̀ mọ́ ṣàdúrà kó sì tètè máa gbà. Kò sí, kò ní òun ṣe pẹ̀lú tá ń súnmọ́ lọ́hùn jù, pé àwa èèyàn méjì wá tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tètè gbọ́ tẹnìkan, kì í gbọ́ tẹnìkejì. Ó wá túmọ̀ pé ẹni tọ́lọ́run tètè gbọ́ tiẹ̀ ń wá ló súnmọ́ Ọlọ́run jù. Rárá o, rárá o, Ọlọ́run ò sọ níbì kankan pé bóun ṣe máa ṣe nìyẹn o. Sẹ́rẹ́ ni tọ́lọ́ tí ń pe Ọlọ́run tí kò tí ì dáhùn yẹn, wàláhì ó lè lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run gan-an. Kó ẹ sí pé kàrámọ̀ tí ayé kọ́ lọ́lọ́run fi sí àlùkìyámọ̀ lọ́lọ́run ti fẹ́ kó fún un, toró ti special jù lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ jù, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀ tó débi pé ijó àlùkìyámọ̀ nìkan lọ́lọ́run fẹ́ san lẹ́san. Ó ní fi jannati mukramun, kàrámọ̀ tí ẹjọ́ àlùkìyámọ̀ ni ó ṣẹlẹ̀. Àmọ́ ẹni tọ́lọ̀ ń bá fẹ́, tọ́lọ̀ ń bá rí i pé bóyá ẹ̀mí rẹ̀ lẹ̀, Ọlọ́run nìkan ló mọ reason tí fi máa tètè dáhùn fẹ́ lómi. Ó ní pé bóyá ẹ̀mí rẹ̀ lẹ̀, tá a bá tètè dá lóhùn, ó ṣeé ṣe kó fìlànà àzíkìrì lẹ̀, ó ṣe kó fìlànà àdúrà ṣíṣe lẹ̀, kó wá nǹkan míì lọ. Ọlọ́run ti mọ̀ bẹ́ẹ̀, ó wá tètè dá lóhùn pé nítorí pọ̀ lẹ́ni. Ẹlòmíín bí Ọlọ́run rí i pé ah, eléyìí a fẹ́ dá dúró, Ọyọ́ gbẹ̀tàn jẹ́, a fẹ́ kí ní àjò tí ń rìn lọ bọ́lọ́run yẹn kó stop, nítorí pé a fẹ́ dá dúró, àwa ní kí gbogbo tí bá ti ń sọ ọmọ ẹ̀ṣẹ̀ kọ́ máa ń jọ́ tó bá ṣàdúrà náà làdúrà àwọn ọmọ gbà.
Kó lè relent, kó lè sọ pé ẹhẹ́n, àti débi táwọn aṣáájú dé, ibi tí wọ́n kúkú dé náà ni pé kán pàṣẹ fọlọ́run kó sì máa ṣe lẹ́ẹ̀kan náà. Àbí ìmáàmù kínní kan, àáfàá kínní kan, ìjọ kejìlẹ̀ lọ́lọ́run máa dáhùn lóhùn, èní lọ́lọ́run ń dé mi lóhùn, ìjọ tí n bá ṣàdúrà ní ń dé mi lóhùn. Yóò bá relent, yóò bá relax, kò bá ní sin lọ́hùn mọ́, kò bá ní tẹ̀síwájú nù ìrìn àjò rẹ̀ mọ́, nítorí ń pa afẹ́ dá dúró òun ló jẹ́ ká dúà rẹ̀. So reason tá dúà fi tètè máa gbà kò ní ń ṣe pẹ̀lú tá ń súnmọ́ lọ́hùn jù rárá. Àwọn sahaba nabi ridwanullahi alaihim, wọ́n súnmọ́ lọ́hùn ju gbogbo wòlíì lọ. Gbogbo wòlíì ayé ń tọ̀ wọ́n lẹ́yìn ni, gbogbo wòlíì àlùmọ́ ànábì wọ́n ń tọ̀ àwọn sahaba lẹ́yìn ni ridwanullahi alaihim. Èyí tọ́pọ̀ jù nínú àwọn sàhábì ànábì ò ní karama, pé wọ́n aṣọ tán rẹ̀, wọ́n á ní karamatuhu, odindi section wọ́n máa yọ ọ́ lẹ̀ fún karamatuhu. Ẹ sọ̀tàn rẹ̀ láti bẹ̀rẹ̀ dé parí ẹ̀ ní rí miracle kankan àbí àjáyíbà tó ṣẹlẹ̀ fún un. Ó kàn live normal life tí gbogbo èèyàn live. Èyí tọ́pọ̀ jù nínú àwọn sàhábì ànábì, bí life wọn ṣe rí nìyẹn. Àmọ́ nígbà tó ti di pé ìlànà ìjẹni Ọlọ́run is about karamat, tó bá ti ní karama èyí ṣe ní Ọlọ́run nu, ọfà tí ojú karama fi pa àwọn èèyàn. Ibn Khaldun pìtàn yìí o, mi ò mọ hún lórí ara mi o. Imam Ahmad Zaruku pa á o, Ibn Alhaji pa á o. Nígbà tí wọ́n ń wá karamatu ló sọ wọ́n dẹni tọ́lọ̀ tójú bọ tíra Ahmadu Buni àtàwọn tíra àwọn mìíràn tí wọ́n translate àwọn àkọọ́lẹ̀ àwọn Greek sí èdè Lárúbáwá. Wọ́n wá tójú bọ̀, wọ́n wá mọ̀ ọ́ dáadáa, wọ́n wá dà papọ̀ mọ́ ẹ̀sìn. Àwọn àfẹ́sìn sì tètè dìde. Kódà nínú àwọn Sufi náà, àwọn mọ̀ ń kóòtù látẹ̀kàn yìí ń pé eléyìí kì í sáré o, eléyìí sáré o, ló fi fa àwọn ẹni Ọlọ́run tó mọ̀ dúró wọn lẹ̀ Yorùbá bí kò gbọ́ pé wọ́n ní wọn èlò wọn lọ rí mọ́lẹ̀ nígbà tán fẹ́ kú, wọn ṣàlàyé rẹ̀ fáwọn ọmọ wọn, wọn kó díẹ̀, wọ́n ṣe kankan, torí wọ́n mọ̀ pé kò sátìbọ̀ tán rí ń bẹ̀, kò sátìbọ̀ tán òòrè ń bẹ̀. Alimami Gazali, wọ́n fi díẹ̀ tì sí i lọ́dọ̀, àmọ́ ń tá àgbàgbọ́ ni pé Imam Gazali kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Tó bá sì wá ṣe bẹ́ẹ̀, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé rẹ̀, torí Imam Qarafi nínú àwọn ọmọ tó kíw lọ́dọ̀ àwọn tó kíw lọ́dọ̀ Imam Gazali ni ó súnmọ́. Ibn Hajar al-Haytami náà sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn nínú Fatawa Hadithiya rẹ̀. Imam Ghazali, personality Hujjatul Islam, kọ́lọ̀ ń bá wa kẹ́, personality rẹ̀ ní pé ó ready láti fi gbogbo mọ̀ pátápátá defend Islam. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé rẹ̀, ó tójú bọ philosophy, ó tójú bọ gbogbo mọ̀ pátápátá láti fi argue pẹ̀lú àwọn tán jẹ́ atheist àtàwọn secular tí wọ́n believe nínú Ọlọ́run. Kódà rú àwọn personality Imam Ghazali, Mùsùlùmí ní bùkátà sírú wọn lénìí. Èyí tó pọ̀ jù nínú ara aláàfáà tẹ́ẹ̀rí lénìí, àbí gbogbo àwọn táwọn pé Ọlọ́run sọ, ànábì sọ, tá a bá bá atheist pàdé, àbá bá secular pàdé, tá a fẹ́ argue nípa ẹ̀sìn, èyí tó pọ̀ jù nínú wo ni mọ̀ tí ó wì. Kódà wọ́n lè confuse èyí tó pọ̀ jù nínú wa, nítorí text la mójútó. Àwọn kan bẹ tó yẹ sí pé wọn ò mójútó text nínú àwọn scholars Islam, bírú Imam Ghazali. Ẹ bá ń sọ̀rọ̀ hadith tó mú Imam Ghazali wá, Imam Ghazali kò lè fún ọ ládìsí kó correct. Lórí ìfàtọ́ bá ń ka ìhẹ́ àwọn olómi dín hadith mọ̀ọ́dún, èyí tó dáa ju tó rí mbẹ́ ní èyí tó jẹ́ dọ̀hán kó tó rí sọ̀híhù, ó ṣe wàhálà, torí kò lọ nípa hadith rárá. Ó lọ nípa philosophy pé bó la ṣe lè present Islam fáwọn atheist tí ò gbọ́ lọ́n gbọ́ rárá, tí wọ́n dẹ̀ lè confuse ẹni tó gbọ́ lọ́n gbọ́. Àyèmọye àwọn atheist thousands wọn lọ gba Islam látara Imam Ghazali. Náà fi ń pè ní Hujjatul Islam, pé eléyìí evidence wọn gangan, odindi evidence ló jẹ́ fún Islam. Àwọn yẹn gba Islam tó pọ̀ látara ẹ̀. Aspect kan nìyẹn, wọ́n dẹ̀ excel ń bẹ́ẹ̀. Imam Ghazali, Ọlọ́run wá fún lẹ́bùn gbogbo ìmọ̀ tó bá tójú bọ̀ nǹkan òun fẹ́ mọ̀, yóò mọ̀, yóò excel ń bẹ̀, yóò tún kọ́ yín ní tẹ́ mọ̀ ń bẹ̀, àbí kó innovate nǹkan tuntun bẹ̀. Wọ́n níyẹn lọ́fà tó fi tójú bọ̀ ilmu làwọ̀fáàk. Ó tójú bọ̀ àwòfáàkù, ó sì mú nǹkan tuntun jáde ńbẹ̀ táwọn aláwòfáàkù gan ọ̀mọ̀ láwọn tó jẹ́ Gíríkì olóṣàlẹ̀ Yunan. Òun ni tán pè ní Musallasu Ghazali. Musallasu Ghazali ni pé àwọn nọ́mbà mẹ́sàn-án kan, mẹ́ta kan dúró papọ̀, bàtọ́dù ìyẹn 2 9 4, zahajin 7 5 àti 3, wahin 6 1 àti 8. Àwọn nọ́mbà mẹ́tẹ̀ẹ̀ta mẹ́tẹ̀ẹ̀ta tó dúró lọ́tọ̀ọ̀tọ̀ yìí tí gbogbo ẹ̀ ń jẹ́ mẹ́sàn-án. Ó ní gbogbo Imam Ghazali lòun realize pé tẹ́ ẹ bá dà á papọ̀ vertically, 15 ní ó máa fún yín gbogbo ẹ̀ papọ̀ báyìí. Tẹ́ bá ń dà wọ́n papọ̀ horizontally, tẹ́ tún mix wọn papọ̀, tẹ́ ń dà wọ́n papọ̀ horizontally, 15 15 15 náà wọ́n tún máa fún yín. Tẹ́ bá tún mú wọn papọ̀ báyìí in triangular form báyìí, 15 náà ni ó tún fún yín. So nǹkan kan gbọdọ̀ special lára àwọn nọ́mbà yìí. Tó bá yẹ pé tòótọ́ ni nǹkan kan special lára àwọn Ọlọ́run, àfi tó bá special lára àwọn bẹ̀wọ̀ Ọlọ́run.
Òun ló fa wá bí sirin òdin àfi bàtọ̀dín wá bí máa fi wáhìn máa záhàjìn wà bí sírẹ̀lẹ̀ bá ìwà nùkútọ̀ tì ha fi bisimilahi lìdí náhàjì tí wọ́n ní Imamu Ghazali wí. Títí nǹkan kan bá ń bẹ tó bá special lára àwọn nọ́mbà yìí, àfi bẹ̀wọ̀ Ọlọ́run. Ẹ wà á rí bàtọ́dún yẹn, wọ́n ṣe ní ìfọ́ọ̀mù kólọ́mù bíi mẹ́ta báyìí àti róò mẹ́ta tí ọmọ jẹ́ àtìmítọ́ ọmọ rí nìyẹn o. Wọ́n fi bá tọ́ dù àbí kán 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 represent ẹ̀ by number kọ́ máa jẹ́ àràfí. Wọ́n ní tán bá hàn faboyún tí ń rọbí lọ́jọ́ pípẹ́ tí ò bímọ bọ̀rọ̀, tẹ́ bá hàn fún yóò bí wẹ́rẹ́. Àwọn tó àyè àwọn dẹ̀ rí pórí bẹ́ẹ̀. Ẹ bá hàn fún ẹni tí yóò wà láti mọ́lé, tó bá rí ibi fi wẹ̀, yóò rí tù sílẹ̀. So irú àwọn function bẹ́ẹ̀ ni wọ́n ní Musalasu Ghazali ń ṣe. Àwọn àmì padà tún innovate, wọ́n tún gbé Muhammasu jáde, àwọn kan tún gbé Musadasu jáde. So ọ̀rọ̀ àwọn àfọ mímọ̀ lórí ẹ̀, Imamu Qarafi àti Imamu Zahabi àti al-Imam Ahmadu Zarruq àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní pé min ulumi shar, ìmọ̀ aburú ni kí wọ́n mọ́ débẹ̀ rárá. Ìmọ̀ aburú ni gbogbo àwọn ọmọ wọn yẹn, sẹ́yìmìyà, kéyìmìyà àti haimiya àti gbogbo irú àwọn ọmọ bẹ́ẹ̀ tí èèyàn lè fi dojú àwọn èèyàn rú, tí yóò fi pa idán, tí yóò fi ṣe nǹkan lọ́nà tí ó dojú rú through number, through àwọn nǹkan kan kan kọ̀ọ̀kan tí yóò máa ṣàwọn èèyàn lè mọ̀. Àwọn àfọ mímọ̀ ní ìmọ̀ aburú ni àwọn ọmọ wọn yẹn, nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ idán, ẹnìkan ọmọ bí ṣe ń really work. Àmọ́ ara àwọn mímọ̀ bíi Ibn Hajar al-Haytami tó sọ yìí pé tó bá yẹ pé nashara lè fẹ́ ṣe, ọ̀rọ̀ nashara tá a sọ ń jò ní, ẹnìkan wà lórí ìdè, àwọn kan attack ẹ̀ spiritually, wọ́n á ní nọ́mbà yìí kan kọ́ sí lára, nọ́mbà lásán kankan kọ́ sí lágbárí báyìí, tó bá ti kọ́ sí lágbárí yóò dìde. So kò yàtọ̀ sí ewé náà bí ìgbà pé fi ràyàn lára ni. Bá yẹ pé nọ́mbà yẹn lè lóko ń tọ̀ wọ́n ṣàǹfààní ń bẹ̀ pé kò sí òun rí tìmọ̀ tìrú Sa'id ibn Musayyib ti sọ nípa nashara pé kò sábúrú níbi irú nǹkan bẹ́ẹ̀. Wallahu alam. Àmọ́ ìtọ́ dáa jù tí gbogbo aláàfáà ń sọ náà ni pé kéèyàn ó jìnnà sí gbogbo nǹkan bẹ́ẹ̀. Tó jẹ́ àmọ́ sọ gbogbo ọ̀rọ̀ yìí ni pé Ọlọ́run inna Allaha la yaghfiru an yushraka bihi, ẹni bá ṣẹbọ Ọlọ́run lóhun ò ní foríjìn. Wa yaghfiru ma duna dhalika liman yasha'u, ẹ̀ṣẹ̀ tí ó bá ti tó ẹbọ tíyẹn bá kú lérí ẹ̀, Ọlọ́run ní mo lè foríjìn tó bá wùn mí. Wa man yushrik billahi, gbogbo ẹni tó bá kú lórí ẹbọ, faqad dalla dalalan ba'ida, ẹ̀hún tọ̀hún ti sọnù, àánú rẹ̀ jìnnà. In yad'una min dunihi illa inatha wa in yad'una illa shaytanan marida. Ọlọ́run ní in yad'una min dunihi, gbogbo àwọn tẹ́ ẹ̀rí tán ń ṣẹbọ yẹn, gbogbo ń tán pè lẹ́yìn Ọlọ́run, tán mú mọ́ Ọlọ́run, tán gbára lé lẹ́yìn Ọlọ́run, kò sí tí ń jẹ́ tí nǹkan ọ̀hún jẹ́ ju illa inathan, abo lásán ni. Kí náà ń pè lábo tí ó lè dá dúró? Tí bá ń bẹ́ ń lé bàbá rẹ̀, yóò máa dìpẹ́ǹdì lórí bàbá ẹ̀. Ọmọbìnrin, bàbá rẹ̀ ò lè sọ ọ́ síta pé kó lọ wáṣẹ́ àbí kó lọ ṣiṣẹ́ wá. Ọmọbìnrin ni, bàbá rẹ̀ ni ó máa take responsibility rẹ̀ títí tí ó fi délé ọkọ. Tó bá tún délé ọkọ, ọkọ ni ó máa take responsibility rẹ̀. Ọkọ bá ń tọ́jú rẹ̀ lọ́wọ́ náà làwọn ọmọ tún máa sọ pé bàbá ẹ jẹ́ á máa tọ́jú ìyá wa. Yóò dìpẹ́ǹdì lórí ẹlòmíì títí tí ó fi dọjọ́ ogbó ni. In yad'una min dunihi illa inathan, gbogbo ń tẹ́ ń pè lẹ́yìn Ọlọ́run nínú àwọn àlìjẹ̀nú, nínú àwọn ènìyàn, àbí nínú àwọn màláíkà, àbí nínú àwọn òṣùpá, àbí ìràwọ̀ tẹ́ gbọ́kànlé lẹ́yìn Ọlọ́run, gbogbo wọn wọ́n dìpẹ́ǹdì lórí Ọlọ́run ni. Abo ni wọ́n ti máa dìpẹ́ǹdì lórí nǹkan míì, ẹ̀ dìpẹ́ndàntì ní gbogbo wọn. Wa in yad'una illa shaytana marida, ṣètánì ní gbogbo tí ń bẹ lẹ́yìn gbogbo. Ọlọ́run má ṣe wá lẹ́lẹ́bọ, Ọlọ́run má jẹ́ àṣẹbọ kàn Islam. Gbogbo ẹni tádánwò ẹbọ bá kàn lọ́nà kan sọ́nà kejì tó ṣe bí tó wọn ọba ṣe òun ò lè ráyè ṣe, Ọlọ́run bá wa fi ìmánì bomi ìmánì bu ìmọ́lẹ̀ ìgbàgbọ́, Ọlọ́run bá wa fi sí wọn lọ́kàn kí wọ́n rí i pé láì ṣe dúdú kíní wọn yà Alukurani nìkan náà ti tó sáyé. Ọlọ́run bu ìmánì tí ó jí wọn gbàgbọ́ wípé àwọn àdúrà rí, àdúrà àwọn ẹni Ọlọ́run tó dáa títúmọ̀ rẹ̀ dáa, ó ti tó sáyé. Ìmánì tí ó jẹ́ kí wọ́n lè ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bá wa fi sí ọkàn wọn, kó fi sọ́kàn tiwa náà. Ọlọ́run já kúlérí ìmánì, já kúlérí Islam, já kúlérí ihsan. Wala la ilaha illallah wala Muhammadu rasulullah. Ẹ má jẹ́ àdúrà dín pé ní jimá ká ṣe gbogbo iṣẹ́ ìjọ jimá, ká ètè dé jimá, káwéwé jimá, kàkà suratul káfí, káṣá salatu kọ́pọ̀ fún anabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ jimá láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.